Inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwà láyé mi ò ní kì í ṣe mímọ̀ ṣe. Nígbà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mà ní. Láti inú ọkàn mi mo yin Olúwa.
Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwà láyé mi ò ní kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mà ní. Láti inú ọkàn mi mo yin Olúwa.
Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwà láyé mi ò ní kì í ṣe mímọ̀ ṣe. Nígbà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mà ní. Láti inú ọkàn mi mo yin Olúwa.
Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwà láyé mi ò ní kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mà ní. Láti inú ọkàn mi mo yin Olúwa.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá a dúpẹ́ o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ yóò ṣàmì sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run àgbáyé, ìwọ Ọlọ́run lánàá, lónìí, lọ́la, ìwọ ọba títí ayé àìnípẹ̀kun, ìwọ Ọlọ́run àdàgbà mọ́dògbò, ìwọ Ọlọ́run arúgbó ọjọ́ tí kì í lọ́pa, ìwọ Ọlọ́run ọba àwọn ọba tí ẹnikẹ́ni ò lè rọ̀ lóyè, ìwọ Ọlọ́run alágbára tí ẹnikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀, ìwọ Ọlọ́run aláṣepé, ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè ọ́ lọ. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tí kì í sì yí ohùn padà, ayérayé, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Fún ìjẹ́rìí agbára rẹ nígbà gbogbo, gba ọpẹ́ àti ìyìn. Fún ọ̀rọ̀ rẹ ọ̀tun èyí tí wọ́n tún sọ sínú ayé wa, èyí tí ó tún bá wa sọ ní òwúrọ̀ yìí láti fi ṣe wa níyè ní ọ̀tun sí ìfẹ́ rẹ, fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé wa ní ọ̀tun, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ǹjẹ́ àánú la bẹ̀, Baba, ṣàánú fún wa, Olúwa dá wa láre. Ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún mú wa gbọ́ ní òwúrọ̀ yìí, ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún sọ sínú ayé wa ní òwúrọ̀, Baba, àìjẹ́ kó so èso rere, jẹ́ kó lápa nínú ayé wa, kí gbogbo ògo ìyìn ọlá kó sì máa jẹ́ tìwọ Ọlọ́run rẹ. Láti ọ̀run wá súre fún wa, láti ọ̀run wá bùkún wa, láti ọ̀run wá gbé wa ró ní gbogbo ọ̀nà. Ọ̀yá ṣe ti ẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé ju àtẹ̀yìnwá lọ. Jẹ́ ká ní èrè ju àwọn ọjọ́ yòókù lọ, kí gbogbo ògo sì máa jẹ́ tìrẹ. Títí ayé la ó máa yìn ọ́ láti máa gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Ìhìnrere ti Jòhánù, orí 23 dé 27, ìyẹn 23 dé 27. Ó bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Jésù wí fún un pé,
Jésù wí fún un pé,
arákùnrin rẹ yóò jíǹde.
Arákùnrin rẹ yóò jíǹde.
Màtá wí fún un pé, mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde nígbẹ̀yìn ọjọ́.
Mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde ní ìgbẹ̀yìn ọjọ́.
Jésù wí fún un pé, èmi ni àjíǹde àti ìyè.
Èmi ni àjíǹde àti ìyè.
Ẹni tí ó bá gbà mí gbọ́,
Ẹni tí ó bá gbà mí gbọ́,
bí ó tilẹ̀ kú,
bí ó tilẹ̀ kú, Yóò yè.
yóò yè. Ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè,
Ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè,
tí ó sì gbà mí gbọ́, kì yóò kú láéláé.
tí ó sì gbà mí gbọ́,
Ìwọ gba èyí gbọ́?
Ìwọ gbà èyí gbọ́?
Ó wí fún un pé, bẹ́ẹ̀ ni, Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run,
Ó wí fún un pé, Èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run,
ẹni tí ó ń bọ̀ wá ayé.
Ẹni tí ó bọ̀ wá ayé.
Amen.
Amen.
Tá a bá wo ẹsẹ̀ Bíbélì, ó jẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì tó tẹ̀lé àwọn tí a ti ń bá bọ̀ láti ilẹ̀ wa. Lánàá, a rí pé ibi tí a ti gbé dánu dúró, òun náà ni wípé, èmi sì, ṣùgbọ́n nísinsìnyí, nísinsìnyí náà, mo mọ̀ pé ohunkóhun tí o bá béèrè ní ọwọ́ Ọlọ́run, Ọlọ́run yóò sì kíni, yóò fi fún ọ. So, Jésù wá dá lóhùn wípé arákùnrin rẹ yóò jíǹde. A sọ wá pé Mọ̀tà dá lóhùn pé òun mọ̀ pé yóò jíǹde ní ìgbẹ̀yìn ọjọ́, ní àkókò àjíǹde. Yẹn ni wípé kíni, nígbà tí ìfèrè bá, nígbà tí a bá fọ́n fèrè ìkẹyìn wípé Jésù padà bọ̀, gbogbo àwọn òkú ni ó jíǹde, èyí tí Màtá sọnù. Ṣùgbọ́n Jésù jẹ́ kó di mímọ̀ fún wípé àjíǹde tóun sọ kọ́ nìyẹn, nítorí pé òun ni àjíǹde àti ìyè. Ìyẹn pé níwọ̀n ìgbà tí òun ò tí kú, tóun ò tí ì jíǹde, so àwọn ẹnìkan kò, àkókò àjíǹde yẹn kò tí ì ṣe kíni, kò tí ì tó, ó sì tún bẹ níwájú. Ṣùgbọ́n tí Lásárù tiẹ̀ yóò jíǹde ní òní olónìí kan náà tí àwọn sọ̀rọ̀ yìí. Now, lẹ́yìn rẹ̀, a rí wípé Jésù wí fún pé, èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, kì yóò yè. Yẹn ni pé ó sọ wípé kò sí ẹnikẹ́ni tó gba òun gbọ́, tó bá kú yóò ṣe kíni, yóò yè. Ìyẹn ni pé nínú ayé yìí, tó bá jẹ́ ẹni tó gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tó sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, tó sì fi gbogbo ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run, ìyẹn ni wípé kíni, tó bá ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ìdá bá sọ pé gbàgbọ́, gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, èyí tó ń sọ ní wípé kíni, ó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó sì gba ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ gbọ́, ó sì ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ àti ìfẹ́ rẹ̀. Ó ṣe gẹ́gẹ́ bí ó ṣe kọ́ wa, ó ṣe gẹ́gẹ́ bí ó ṣe lànà sílẹ̀, ó dúró nínú ọ̀rọ̀ rẹ̀, ó sì ń rìn nínú ọ̀rọ̀ rẹ̀. A rí wípé kíni, ó sọ wípé kò sí irú ẹni náà láyé yìí, bó bá kú yóò ṣe kíni o, yóò yè. Yẹn ni wípé irú àwọn gbogbo ẹni tó gba Kristi ní Olúwa tó gba, wọn ò sí lára àwọn tá a mọ̀ sọ wípé wọ́n kú, àmọ́ wọ́n wà lára àwọn tá a mọ̀ sọ wípé wọ́n sùn. Wọ́n sùn nínú Olúwa. Wọ́n sùn nínú Olúwa. Ìdí nìyí tẹ́ fi rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn Kírísítẹ́nì tá a bá ń ṣe òkú ọmọ ìsọ, ó sùn nínú Olúwa, àyà mọ̀ sùn lọ láyà Jésù Kristi títí dìgbà tí a tún fi pàdé létí odò, bẹ́ẹ̀ ṣe pé odò dídán ni. Amen. Nítẹ̀síwájú ọ̀rọ̀ Jésù Kristi, ó ní ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́? Ẹni tí ó wá ń bẹ láàyè títí dìgbà tí a fọn fèrè tí Jésù padà wá ní ẹ̀kejì, ó ní ó tọ̀hún kò ní kú mọ́. Ohun tí ó kù kù ni pé kí ni? Kí wọ́n jọ gòkè lọ sí ọ̀run láti lọ sí ilé mímọ́ ni, ilé ẹlẹ́wà ni, ilé ológo ni, ibi tí kò ti gbé sí òṣì, ìṣẹ́, ìpọ́njú àti ìyà àti ìdààmú mọ́. Lẹ́yìn rẹ̀ ni Mọ̀tà dá lóhùn wípé, ó wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá. Èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá. Ṣé èmi àti ẹ ṣáà gbàgbọ́ wípé Jésù Kristi òun náà ni ọmọ Ọlọ́run? Ẹni tó ti wá sínú ayé, tó ti jìyà, tó ti ṣẹlẹ́yà, tó ṣẹ̀sín, tí a pọ́n lójú, tí a ní lára, tí a purọ́ mọ́, ṣùgbọ́n tí kò wí nǹkan kan, tí kò jápátá nítorí ìgbàlà aráyé. Yẹn ni pé nítorí ìgbàlà èmi àti ẹ, nítorí kí èmi àti ẹ ká lè bọ́ lọ́wọ́ ègún àti wàhálà àti ìdààmú ayérayé èyí tí àwọn ìran ìṣáájú tí wọ́n ti mú wa wọ̀ lọ. Tó bá gbà lótìtọ́ wípé Jésù Kristi Òun ni ọmọ Ọlọ́run, òun ni olùgbàlà aráyé. Nítorí tiẹ̀, nítorí tèmi, nítorí tí ẹnì kọ̀ọ̀kan wa ló ṣe wá sáyé, tó kú, tó sì jíǹde, tó sì farada gbogbo ẹ̀gbin oríṣiríṣi èyí tí a fi lọ̀ tí kò gbin, láti lè mú kí ìwọ kó lè yè, kémi kí n lè yè, kí n lè jẹ́ nígbàlà. Ẹ jẹ́ wípé kí ni, o gbọ́dọ̀ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, o sì gbọ́dọ̀ gba òun gangan gbọ́ pẹ̀lú. Ìtó túmọ̀ sí wípé o gbọ́dọ̀ máa rìn nínú ìfẹ́ rẹ̀ àti nínú àṣẹ rẹ̀ àti nínú ìlànà rẹ̀ àti nínú ìkọ́ni rẹ̀ àti nínú ìdarí rẹ̀ ní gbogbo ìgbà àti ní àsìkò gbogbo. Ìtó túmọ̀ sí wípé kò yẹ kó yẹsẹ̀ lábẹ́ bó ti wù kó rí kúrò nínú gbogbo tí í ṣe ìfẹ́ Ọlọ́run ní gbogbo ìrìn àjò ayé rẹ̀. O gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ó bá ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó bá ṣe yẹ níwájú Ọlọ́run. Ìwọ gba eléyìí gbọ́, tó bá ti gbàgbọ́ ẹ pé kò sí ikú fún ọ mọ́ nínú ìrìn àjò ayé rẹ̀. Tó bá ti wá tiẹ̀ kú, á rí wípé kí ni, àjíǹde ìkẹyìn, wàá wà lára àwọn tí wọ́n gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere sínú ayọ̀, sínú ọgbà Olúwa rẹ̀ àbí sínú ilé bàbá rẹ̀ tó wà táwọn pẹ̀lú àwọn tí wọ́n kọrin mímọ́, mímọ́, mímọ́ sí Ọlọ́run àti orin àti orin ọpẹ́. Ní tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní ọ̀run kì yóò sí wàásù, bẹ́ẹ̀ ni kì yóò sí àdúrà gbígbà lọ, bí kò ṣe wípé orin lásán làwọn ọmọ kọ ní ọ̀run. Now, kí wá ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ṣe pẹ̀lú ayé wa? Lákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ mọ̀ wípé Jésù fi ń dá wa lójú wípé ohun gbogbo táwa wò wípé ó ti kú nínú ayé wa yẹn kò kú. Nígbà táwa ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ohun táwa wò wípé kí ni ó ti bàjẹ́ nínú ayé wa yẹn kò bàjẹ́, ó sì wà láàyè síbẹ̀. Lójú ènìyàn ló ti kú, lójú ènìyàn ló ti bàjẹ́. Ṣùgbọ́n bí àwa bá gbàgbọ́, tá a sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ wípé Jésù Kristi ọmọ Ọlọ́run ni ní òtítọ́ àti lódodo, táwa bá gbàgbọ́, tá a gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tá a sì ń ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀, a rí àrídájú wípé kí ni, gbogbo nǹkan tí àwa ń wò wípé ó ti kú yẹn yóò padà jí dìde padà. Ohun tí ń sọ fún wa náà ni wípé kí ni, ká jẹ́ni tó ń tẹ̀síwájú nínú gbígbàdúrà láì sinmi àti láìsàárẹ̀. Ká jẹ́ni tó ń tẹ̀síwájú nípa kíkà, nípa kẹ́kọ̀ọ́, nípa jíjíròrò, nípa ṣàṣàrò ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà ní òrèdóòrè. Àti ká sì jẹ́ni tó wà níwájú rẹ̀ ní gbogbo ìgbà láti máa kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Ohun tó ń sọ fún wa, òun náà ni pé ká túbọ̀ máa bùkún ìgbàgbọ́ wa sí i lójoojúmọ́. Ká jẹ́ kí ìgbàgbọ́ wa kó túbọ̀ máa gbilẹ̀, kó túbọ̀ máa ní gbòǹgbò ju bó ṣe ní gbòǹgbò lọ. Amen. Ọ̀rẹ́ àti yédo. Ká jẹ́ kí ìgbàgbọ́ wa kó túbọ̀ máa milẹ̀, kó túbọ̀ máa gbòòrò, kó túbọ̀ máa ga sí i, kó túbọ̀ máa ní agbára sí i ní ojoojúmọ́. Ká má ṣe gba ohunkóhun kan láàyè láti mì ìgbàgbọ́ wa lábẹ́ bó ti wù kí ó kéré tó. Ká jẹ́ kó di mímọ̀ fún Sátánì àti ìjọba òkùnkùn àtàwọn ẹnìkà wípé gbogbo ìlàkàkà wọn àti ìlépa wọn lórí ayé wa, asán àti òfo ní gbogbo rẹ̀ pátápátá láì kù síbi kankan. Amen. So, kò sí ọ̀nà méjì tá a lè gbà láti fi ṣe eléyìí, èyí tí ó fi rọ̀ wá lọ́rùn, bí kò ṣe wípé kí ni, ká jẹ́ni tí ó ń kà nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà ní òrèdóòrè. Kò sọ́nà méjì tá a lè gbà fi ṣe eléyìí ju pé ká jẹ́ni tí ó ń gbàdúrà láì sinmi àti láìsàárẹ̀ gẹ́gẹ́ bí Jésù gẹ́gẹ́ ti paláṣẹ fún wa wípé ẹ má ṣe sinmi láti máa gbàdúrà, nítorí wípé ọ̀tá wa tí ń ṣe Sátánì, ọ̀tá òdodo ni, kò fìgbà kan sinmi rárá, tọ̀sán tòru ló ń jagun lọ. Ó gbogbo ìgbà bá bá ti ṣẹ́gun ọ̀kan ní padà lọ láti lọ túnra mú láti dìde ogun tuntun mìíràn. Èyí tí sọ fún wa ni wípé kí ni, tá a bá fẹ́ jẹ́ ẹni tí yóò lè tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, yóò sì lè ṣe ìfẹ́ rẹ̀, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń fi gbogbo gbà béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Nítorí wípé kí ni, láìsí agbára Ọlọ́run, láìsí ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé wa, kò sí ohunkóhun kan tí a lè ṣe kí ni, tí a lè ṣe. Èyí ni wípé kí ni, àwọn tá à ń bá jìjàkadì kìí ṣe àwọn tá à ń fojú rí, kìí ṣe àwọn ènìyàn tá à ń rí lójú là ń bá jìjàkadì. Àwọn ogun tí ń jà wá kìí ṣe àwọn ogun tá a lè fojú rí, tá a sọ wípé bóyá a lọ mú kùmọ̀ tí tá a fi pa lórí, àbí tá a lọ mú gbóngbó tí tá a fi gbá lórí, àbí àwọn tá a lọ wó katapila láti fi fà á tu, àbí láti fi wó lulẹ̀. No.
Àwọn ogun tá a lè fojú rí ni, àwọn ogun ẹ̀mí ni, àwọn ogun òkùnkùn ni, àwọn ogun tí ó jẹ́ pé ó wà nínú àwọn òfurufú, nínú àwọn atẹ́gùn ni wọ́n. Kìkìdá àwọn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti jẹ́ pé kí wọ́n máa rí àwọn ohun tí í ṣe ohun láti máa rí láti inú ẹ̀mí wá, tí Ọlọ́run máa fi àṣírí hàn, ìyẹn pé àwọn tá à ń pè ní àwọn bíi ìmọ̀ bíi wòlíì, àwọn ẹlẹ́mìí ni hàn, àwọn ẹlẹ́mìí. Nítorí pé ọ̀pọ̀ àwọn tá à ń pè ní àwọn ẹlẹ́mìí yẹn, àwọn tí wọ́n sábà máa ń ní ìran, tí wọ́n máa ń rí ìran àwọn nǹkan tí ẹnìkan ò lè rí, nítorí pé a fún wọn ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ láti lè máa rí nǹkan tí ẹnìkan ò rí. Àwọn nǹkan tí wọ́n sì rí náà ni ó wà lọ́wọ́ àwọn nǹkan tọ́lọ́run bá fi hàn wọ́n, kì í ṣe pé gbogbo náà ni wọ́n sì kíni ni wọ́n rí, ọ̀wọ́ tọ́lọ́run bá fi hàn wọ́n ni wọ́n rí. So àwọn ogun wọ̀nyí tá à ń dojúkọ nìyí, àwọn ogun tá à ń bá jà nìyí. So láìsí agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run àánú ayé ènìyàn, èèyàn lè borí àwọn ogun wọ̀nyí. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Ẹ wo tá à ń pè ní ègún àti májẹ̀mú ìran. Ta ló rí lójú? Kò sẹ́ni tó rí lójú. Kò sẹ́ni tó sọ pé ah, bí ogun ègún àti májẹ̀mú ìran ìdílé òun ṣe rí ni, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo yẹn ló ní ogun ègún àti májẹ̀mú ìran tó ń bá jà. Ṣé kúkúrú ni? Ṣé pupa ni? Ṣé wọṣọ àbí ò wọṣọ? Ṣé ń jẹun àbí ò jẹun? Kò sẹ́ni kankan tó lè sọ. Ṣùgbọ́n kálukú ló mọ̀ wípé ègún ìran àti májẹ̀mú ìran wà tó ń jà. Ẹni tí ò tiẹ̀ mọ̀, àwọn náà tí àwọn wọ́n mọ̀ gbọ́. Tí ó bá tún wá gbọ́ náà, ẹni pé kiri òun léyìn ó kù sí lọ́wọ́ nìyẹn. Kọ́ lọ́ọ́ ṣàánú rẹ̀ ló kù. Nítorí pé àwọn tí wọ́n bá mọ̀ pé ègún àti májẹ̀mú ìran ń bẹ tó ń jà wọ́n, á rí i pé àwọn yẹn wọ́n kàn mọ́ lọ gbùrùrù. Irú wọn, wọ́n máa ń pẹ́ nínú ogun, irú wọn, wọ́n máa ń bá ogun lọ. Nítorí wípé kí ni ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí wọn, wọ́n máa wò wípé kí ni bí ọ lẹ́tọ̀ ní wọ́n bá tí ò ṣe kí ni o, tí ọ lẹ́tọ̀. Ẹlòmíì yóò máa wò wípé tẹbí ìlú ló le koko, ní wọ́n bá tí ì ṣe pé ìlú kọ́ ló le koko, ìlú kọ́ ló le koko, ogun kan ní jà ọ́ tó jẹ́ wípé kí ni ọ̀ sọ wípé nǹkan lórí lásìkò náà ìlú ni ọ̀fararọ, wọ́n fi ìlú lẹ̀. Ọgbọ́n tó sọ ni ó ní àwọn ọmọ kì í ní ọmọ sáláì ebi a sì mọ pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé lórí àwọn kì yóò sáláì ní o tó dára. Ìyẹn ni wípé kò sí bí ogun ṣe lè pọ̀ tó nínú ìlú, kì í ṣe kò sí bí wàhálà ṣe lè pọ̀ tó nínú ìlú. Ẹni tó bá ti bọ́ lọ́wọ́ ègún àti májẹ̀mú ìran kò ní nǹkan ṣe pẹ̀lú condition tí ìlú bá wà, kò ní nǹkan ṣe pẹ̀lú wàhálà tí ìlú ń là kọjá. Ọ̀nà yóò mọ sí fún ní ọ̀nà ire. Ègún àti májẹ̀mú rẹ ni mo sọ wípé kí ẹ mọ sọ wípé bí ìlú ṣe wà. Ẹ̀tọ́ náà, tẹbí bí ìlú ṣe wà náà nílùú wà. Nínú ẹ̀kọ́ làwọn kan ti ń ralẹ̀ tí wọ́n kọ́lé ni. Nínú ẹ̀kọ́ làwọn kan ti ń ra mọ́tò tuntun ni. Tẹ́ bá ìlò nínú títí mọ́ yìí, tẹ́ bá lọ síbi tí wọ́n gbé ta mọ́tò lónìí, tẹ́ bá lọ ṣèwádìí nílé iṣẹ́ mọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tí wọ́n ta mọ́tò ilé iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ lọ ṣèwádìí, ẹ lọ wo, wọ́n sọ fún yín iye mọ́tò tuntun tí wọ́n tà jáde ní àná nìkan, wọ́n sọ fún yín. Títò yóò ti sìn bẹ́ẹ̀, tìjẹta ò sìn bẹ́ẹ̀. Iye mọ́tò tuntun tí wọ́n tà jáde ní àná nìkan lọ́wọ́lọ́wọ́ nìsín, tẹ́ bá tún lọ síbẹ̀ lónìí, ẹ tún ti gbọ́ iye mọ́tò tuntun tí yóò tún jáde lónìí. Èyí tí àwọn tí wọ́n tí mọ àwọn tí wọ́n wà ní o, ṣùgbọ́n àwọn tí wọ́n ti pè lẹ́yìn wípé mọ́tò báyìí o, kí wọ́n bá wọn tọ́jú rẹ̀, àwọn bọ̀ wá rà. Jẹ́ pé wọ́n sì kó wá ní, kí èsì pé òkúta ni wọ́n kó wá, tí èsì pé àwìn ni wọ́n sì kí ni wọ́n rà. Tẹ̀bí nínú wípé condition tí ìlú wà náà ní ìlú náà wà, táwọn yẹn ti ra mọ́tò jáde bí ẹni pé wọ́n ra súwìtì dọ́là dọ́là, bọ̀m̀bọ̀n 3 dọ́là. Nínú wípé ìlú wa yìí kò wà ní ìlú wa bó sì wà, tẹ̀bí nínú rẹ̀ náà làwọn kan ti ń ralẹ̀, àwọn kò tiẹ̀ ralẹ̀ gangan, wọ́n lọ ralẹ̀ pa. Ilé tí wọ́n ti kọ́ parí, wọ́n rà pa. Nígbà tí wọ́n bá rà pa tán, wọ́n sì wó lulẹ̀ pátápátá, wọ́n wà tún wá tún kọ́ ní ọ̀tún. Nínú ìlú náà làwọn nínú wípé ìlú ọ̀fararọ, ìlú ṣègbà, ìlú ṣàwo, ìlú ẹlẹ́dẹ̀ torí àwọn kan jẹ́ sọ, nígbà tí wọ́n bá tún kọ́lé, àwọn ò tún lọ kọ́lé pẹ̀lú wípé kíni kí wọ́n lọ máa ṣe foundation pẹ̀lú búlọ́ọ̀kù méjì, búlọ́ọ̀kù mẹ́ta o. Wọ́n ṣe foundation tó jinlẹ̀ dáadáa. Wọ́n tún lọ gba àwọn ilé iṣẹ́ tí ń po símọ̀ yẹn pé símọ̀ títí wọn kì í ṣe pé wọ́n lọ mọ́ ra ní kíní ilé iṣẹ́ tí ń po símọ̀ pé símọ̀ jẹ́ pé sọ wọ́n kàn wọ́n ẹ́ńjìnì ọkọ̀ ní ó kó yóò ti pò wá tí ọkọ̀ mọ́ ọ̀rọ̀ pàrọ̀rọ̀rọ̀, wọ́n kàn mọ́ wọ́n kàn wọ́n machine ní ọgbẹ́ kòtò, machine náà ní ọmọ rọ àwọn símọ̀ yẹn, yóò mọ̀ da àwọn símọ̀ yẹn.
Àwọn èèyàn kan mọ tí machine bá ti gbẹ́ kòtò tán, àwọn èèyàn kan mọ to àwọn nǹkan tí wọ́n fi gbá kinní mú, tí wọ́n fi dà sí mọ́ọ̀dì kan yàtọ̀ kù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ̀bí nínú wípé condition tí ìlú wà, tí àgbáyé wà náà ni bọ̀ ibo làwọn ti ń rí ti sí wọn. Ọlọ́run ló yé, èmi ò lè sọ wípé kí ni ká mọ wádìí gbogbo ilé. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ fún wa, tí Ọlọ́run fẹ́ kó yé wa ni wípé kí ni condition tí ìlú wà kò sọ wípé kí a má rọ́wọ́ mú, kò sọ wípé ká má rí ṣe, kò sọ pé ká má lákòjọ, kò sọ pé ká má ní ìdàgbàsókè, kò sọ pé kí ìran rere wa kó má ṣe kí ni o, kó má wá sí ìmúṣẹ, kò sọ pé ká má ní àṣírí ayọ̀. No, ègún àti ogun àti májẹ̀mú ìran àbí àwọn ogun ọ̀tá, àwọn abínú ẹni, àwọn ìka ènìyàn ló ń bẹ nídìí ọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan tí ń ja ẹnìkọ̀ọ̀kan tí gbogbo nǹkan fi rí báyìí. So fún ìdí èyí, ohun tó kan tí ó lè mú ẹnìkọ̀ọ̀kan wá bọ́ lọ́wọ́ gbogbo àwọn ogun wọ̀nyí, òun náà ní pé kí ni ká gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ká gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ká gbàgbọ́ nínú rẹ̀, ká gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ká gbẹ́kẹ̀lé, ká sì mọ̀ jẹ́ tó sàṣà nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí wá dàbí rẹ̀, ká jẹ́ni tó ń gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀, ká máa béèrè fún àkọ̀tun agbára ní ojoojúmọ́ láti máa borí ogun, àní gbogbo ogun yòówù kó lè jẹ́, èyí tí ègún rán ni, èyí tí bẹ́ẹ̀ ṣe pé májẹ̀mú rán ni, èyí tí tàwọn ọ̀tá ni, èyí tí àwọn abínú ẹni. Nítorí pé gbogbo àwọn ogun wọ̀nyí ló sọ ayé ẹnì kọ̀ọ̀kan wá di ẹni tí ó le, tí ò ṣe kíni o, tí ò bá. Amen. Àwọn ogun wọ̀nyí ló sọ ẹnì kọ̀ọ̀kan wá jẹ́ ẹni tí ó ń wá ṣùgbọ́n tí kò ṣe kíni o, tí kò rí. Àwọn ogun wọ̀nyí ló sọ ẹnì kọ̀ọ̀kan wá jẹ́ ẹni tó yẹ pé ó kanlẹ̀kùn, ó kanlẹ̀kùn, gbogbo ìka rẹ̀ ti fẹ́ run tán, ṣùgbọ́n lẹ̀kùn ṣe kíni o, kò sí. Nígbà tí Jésù sọ wípé kíni, ẹ wá kiri, ẹ̀yin ó rí, ẹ béèrè, a ó fi fún yín, ẹ kanlẹ̀kùn, a ó ṣílẹ̀kùn fún yín. Ṣùgbọ́n nítorí àwọn ogun wọ̀nyí, ẹnì kọ̀ọ̀kan ń wá ṣùgbọ́n kò rí. Ó béèrè ṣùgbọ́n kò rí gbà, ó kanlẹ̀kùn ṣùgbọ́n lẹ̀kùn ò ṣí. Ṣùgbọ́n tó bá gba agbára Ọlọ́run, tó bá kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, tó ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, tó ń gba Ọlọ́run gbọ́, tó ń gba Kristi gbọ́, tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, tó sì ń tẹ̀síwájú nínú dídàgbà nínú gbàgbọ́, àbí láti mú kí ìgbàgbọ́ rẹ̀ kó tó mọ gbèrè, kó tó mọ gbòòrò sí, kò sí àní-àní. Gbogbo àwọn ogun wọ̀nyí wọ́n di àtẹ̀pa ní àtẹlẹsẹ̀ rẹ̀, wọ́n di lọ̀lúlú ní àtẹlẹsẹ̀ rẹ̀, wàá borí wọn, wàá ṣẹ́gun wọn pátápátá, nítorí wípé kí ni Ọlọ́run fúnra rẹ̀ ni ó jà fún ọ. Gbọ́ ohun tó wí, Jésù wípé arákùnrin rẹ yóò jíǹde, ìran rere rẹ yẹ yóò jíǹde, ìran rere mi yóò jíǹde, ògo mi tí a gbé pamọ́ yẹn yóò padà tẹ̀ mí lọ́wọ́, ògo rẹ tí a gbé pamọ́ yẹn yóò padà tẹ̀ ọ́ lọ́wọ́ padà. Òun ni Jésù wí. Kí lohun tí àwọn òkùnkùn ti ṣe tí wọ́n sọ pé àwọn ti kàn ọ́ pa síbì kan wípé láyé ò lè rógo lò mọ́? Gbọ́ mi, Jésù sọ láàárọ̀ yìí wípé kí ni òun ti bà sí ọ̀tá jẹ́, òun ti bà sí òkùnkùn jẹ́ lórí ayé mi, lórí ayé rẹ. So kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ìran rere rẹ, ìṣe rere rẹ ó ti bẹ̀rẹ̀ báyìí. Ìtí wọ́n nídìí ni wípé kí ni kún fún agbára Ọlọ́run alààyè àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní òrèdòrè, máa béèrè fún àkọ́tún agbára láti máa borí àti láti máa lékè àti láti lè máa tẹ̀síwájú fún rere. Wá jẹ́ni tó gba Jésù Kristu lólúwa àti olùgbàlà rẹ, kó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kó wá máa tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mọ ẹ bẹ́ẹ̀ sí pé máa jẹ́ kí ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run kó túbọ̀ máa fẹ̀ sí, kó túbọ̀ máa gbòòrò sí, kó túbọ̀ máa lágbára sí lójoojúmọ́, kó túbọ̀ máa ní gbogbo tó ṣe ya, tó ṣe mú yangàn, tó gbójúlé. Nítorí pé àwọn gbòǹgbò pé oríṣiríṣi, àwọn gbòǹgbò kan bẹ tó jẹ́ pé kí ni tí atẹ́gùn bá kọlù yóò fàtú dànù. Àwọn gbòǹgbò kan bẹ tí atẹ́gùn bá kọlù kò ní fàtú dànù, ṣùgbọ́n tójò tó lágbára bá rọ̀, tó bá ṣe àgbàrá báyìí, yóò ṣe kí ni, yóò fàtú dànù. Ṣùgbọ́n àwọn gbòǹgbò kan bẹ tó jẹ́ wípé kí ni àti afẹ́fẹ́ o, àti òjò, àti àgbàrá o, àti ìjì o, kò sí ọ̀kankan nínú wọn tó lè wú lọ. Amen. Kò sí ọ̀kankan nínú wọn tó lè ṣe kí ni o, tó lè fàtú. Irú rẹ̀ ni mo mú àpẹẹrẹ lára àgbọn. Ẹ wo bí àgbọn ṣe wà, bó ṣe bí igi rẹ̀ ṣe tẹ́rín tó. Mo kíyèsí pé àgbọn kò ní gbòǹgbò tó ṣe kíní tó, ṣùgbọ́n àti wó rẹ̀ wàhálà ni. Kì í wó tí ẹ bá ṣe pé èèyàn mọ̀ọ́mọ̀ lọ wó. So o gbọ́dọ̀ bà iṣẹ́ ọ̀tá jẹ́ lónìí, nítorí pé Jésù sọ wípé arákùnrin rẹ̀ yóò jíǹde.
Arákùnrin rẹ lónìí tá à ń sọ, òun náà ní ògo rẹ, ìran rere rẹ, àṣeyọrí rẹ, ẹ̀rí rere rẹ, ara rere tí o lóyún rẹ̀ síkùn yẹn, òun náà ni arákùnrin tí Jésù sọ pé yóò jíǹde lónìí, tó bá gbàgbọ́. Nítorí pé gbọ́ ohun tó wí, ó ní tí ẹnikẹ́ni tí ó bá gbé ṣé tí ó sì gbà mí gbọ́, kì yóò kú láéláé, yóò yè. Ó wí fún pé, bẹ́ẹ̀ ni. Jésù wí fún pé, èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni bá gbà mí gbọ́. Ó wí fún pé, bẹ́ẹ̀ ni Olúwa, èmi gbàgbọ́ pé Kristi ọmọ Ọlọ́run, ìwọ ni Kristi ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá. So Jésù bi pé, ṣé ìwọ gbà yìí gbọ́? Ó ní bẹ́ẹ̀ ni, òun gbàgbọ́. Ìwọ náà, ṣé ìwọ náà gbàgbọ́? Sọ gbàgbọ́ lóye gbọ́ wípé Jésù Kristi òun ni ọmọ Ọlọ́run, ẹni tó ń bọ̀ wá fún ìdájọ́ ayé, ẹni tó bọ̀ wá láti kó ayé lọ sí ibi ìtẹ́ ògo, ibi tí kò ti ní sí ikú, ẹkún àti ìnira mọ́. Tó bá gbàgbọ́, ẹ jẹ́ pé o gbọ́dọ̀ gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Tó bá gbàgbọ́, ẹ jẹ́ pé o gbọ́dọ̀ pa àṣẹ àti ìlànà rẹ̀ mọ́. Tó bá gbàgbọ́, ẹ jẹ́ pé o gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ìrìn àjò yìí pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú òtítọ́, pẹ̀lú òdodo, pẹ̀lú rẹ̀ nínú gbogbo tí o bá ṣe. Tó bá gbàgbọ́, ẹ jẹ́ pé o gbọ́dọ̀ máa fi gbogbo tó ń ṣe àbí gbogbo tó ń lé lé lọ́wọ́. Tó bá gbàgbọ́, ẹ jẹ́ pé kíni, o gbọ́dọ̀ máa nírètí nígbà gbogbo nínú rẹ̀ wípé kíni, o ò sí lára àwọn tí à ń pè ní olòṣì ènìyàn, olórí burúkú ènìyàn. O ò sí lára àwọn tí à ń pè ní àwọn tí a dè, ṣùgbọ́n àwọn tó ti di aṣẹ́gun ni. Gẹ́gẹ́ bí orin tí ó sọ wípé kíni, lẹ́yìn Jésù kò sí ẹnìkan, ọba mímọ́ ni ọba tí mo ṣe kíni, tí mo ń sìn. Lẹ́yìn rẹ̀, á tún rí pé olórin kan náà tó kọ, ó ní, ajagun àti aṣẹ́gun ní àjẹ́, nípa ẹ̀jẹ̀ Jésù a ní ìṣẹ́gun. Bólúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú, nítorí kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa níṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wá òjọba, àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ. Gẹ́gẹ́ bí tó ju aṣẹ́gun lọ, dìde porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú àti ìrọ̀fẹ́ rẹ, èyí tí ó fún mi gbọ́ òròyìn ayọ̀ wípé ohun gbogbo tó ti kú ní ayé mi, ìwọ jí dìde ní àṣẹ òní lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ohun rere ayọ̀ tí ìwọ mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, wípé ohun gbogbo tó ti kú ní ayé mi, ìwọ yóò jí dìde láì kú ẹyọ kan, nítorí wípé ìwọ ni àjíǹde àti ìyè náà. Ó ọmọ ṣe o Jésù, mo sọ wípé o ṣe àní. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ àjíǹde àti ìyè. Mo yìn ọ́ lógo o, àní mo gbórúkọ rẹ ga, àní fún gbogbo tí ó ṣe ògo ayé mi, àní fún gbogbo tí ń ṣe ìran rere mi, àní fún gbogbo tí ń ṣe ẹ̀rí rere mi, fún gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi, èyí tí wọ́n ti sọ̀rọ̀ àṣẹjáde wípé jíjí dìde, ìwọ yóò jí dìde, nítorí pé wọ́n ní àjíǹde àti bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìwọ àjíǹde àti ìyè, o ti sọ̀rọ̀, àṣẹ sì ti tẹ̀lé. Gbogbo ohun rere ayọ̀ tó ti kú ní ayé mi, ògo mi, ìran rere mi gbogbo, ìwọ yóò jíǹde láti òní lọ bí oṣù kẹta ìsìn ń parí lọ. Èmi ò sì tún ní mọ àìlera àti òṣì àti ìṣẹ́ mọ́ ní ayé mi. Ògo ni forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Jésù Kristi, mo sọ wípé o ṣé, ìwọ àjíǹde àti ìyè. Ó fún àwọn ọ̀rọ̀ rẹ tí wọ́n ti sọ jáde ní òwúrọ̀ yìí, àní tí àṣẹ rẹ sì ti gùn pẹ̀lú wípé àní ohun gbogbo tó ti kú ní ayé mi, ògo mi, ìran rere mi, àṣeyọrí mi, ẹ̀rí rere mi gbogbo, wípé wọ́n ṣetán láti jí wọn dìde, gbogbo wọn ni yóò sì jí dìde láì kú ẹyọ kan, àní ọ̀kan kò sì tún dókùú mọ́, nítorí pé àní ìwọ ni alágbára, ohun tó sọ gbogbo Tó sọ gbogbo di ààyè. Ìwọ ní alágbára, ẹni tó mú gbogbo padà bọ̀ sípò. Ìtorí pé ìwọ ní ẹni náà àní tó ti kú tó sì ti jíǹde, àní kí àwọn àyànfẹ́ má ṣe kú, kó má ṣe jìyà mọ́. Ìtorí pé wọ́n lẹni tó ti jìyà, kí ẹnikẹ́ni má ṣe jìyà, wọ́n ló tó ti tó sí kí àwọn akáwọn má ṣe sọ. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ èyí tí mò ń rí gbà níwájú rẹ, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípa gbígbọ́ àdúrà mi, nípa àtìlẹ́yìn rẹ, nípa títọ́ mi sọ́nà àti nípa kíkọ́ mi. Mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ tí mò ń rí gbà lọ́dọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọba ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ èyí tí mò ń rí gbà nípa ìrànlọ́wọ́ rẹ, nípa àtìlẹ́yìn rẹ, nípa tọ́ mi sọ́nà, nípa kíkọ́ mi ní ojoojúmọ́ lóhun tí í ṣe ìfẹ́ rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayérayé o, ọmọ ṣe olóore ọ̀fẹ́, ọmọ ṣe ìjìnlẹ̀fẹ́, ọmọ ṣe èmi àìní ìmọ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo dúpẹ́ o fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ èyí tí mò ń rí gbà nípa pípèsè fún àìní mi, àìnípa títọ́ mi sọ́nà, àìnípa kíkọ́ mi, àìnípa dídarí mi, àìnípa mú mi gbọ́ ohùn rẹ láti mọ ohun tó tà tó yẹ fún mi láti mọ ṣe, àìnípa fífi mi lọ́kàn balẹ̀ ní ojoojúmọ́ nínú gbígbọ́ ọ̀rọ̀, nínú kíkà, nínú kẹ́kọ̀ọ́, nínú sàṣàrò ọ̀rọ̀ rẹ. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé gba ọpẹ́ àti a gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ àti àánú ni mo béèrè fún Bàbá. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mọ́, kó dá mi láre, kó sì sọ mi di mímọ́ nínú rẹ̀. Kó wá fi ẹ̀jẹ̀ Jésù gbé mi ró. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, fàánú bẹ̀ ayé mi wò. Bàbá, dáríjì mi ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa, sọ mi di mímọ́. Mo béèrè fún ìdáríjì. Bàbá, ìwọ bá tó ní ìdáríjì lọ́dọ̀, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ayérayé Bàbá, Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run lóore ọ̀fẹ́, láti orí tẹ̀mí máa bójú wolẹ̀. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wá bó ti ṣàkóso ẹ̀ṣẹ̀ mi rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre. Àdé ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Bàbá, ṣàánú fún mi, Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi, Olúwa dáríjì mi ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi nínú rẹ̀ yóò tó fi lè gbilẹ̀ ju bó ṣe gbilẹ̀ lọ. Ọgbọ́n tó wí ni, ó ní, "Ìjẹ́ ìwọ gba eléyìí gbọ́?" Òun náà sì dáhùn pé òun gbàgbọ́. Yẹn ni pé nípa gbígbàgbọ́ wa, nípa kí ìgbàgbọ́ wa kó rinlẹ̀, kí ìgbàgbọ́ rẹ̀ kó rinlẹ̀, kí ìgbàgbọ́ rẹ̀ kó ní gbogbo, kí ìgbàgbọ́ rẹ̀ kó gbilẹ̀, kó ní agbára ní o ti lè bọ́ lọ́wọ́ ogun, ló ti lè borí ogun, ló ti lè jẹ́ alágbára nínú Ọlọ́run, àti láti jẹ́ ẹni tó yẹ pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi ó tún lè fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ, èyí tí ìgbàgbọ́ mi nínú rẹ̀ fi lè ní gbogbo ju bó ṣe ní gbogbo lọ, èyí tí ìgbàgbọ́ mi ó tún fi lè lágbára bó ṣe lágbára nínú rẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi nínú rẹ̀ yóò tún fi lè milẹ̀ bó ṣe milẹ̀ lọ, yóò tún fi lè ní gbogbo ju bó ṣe ní gbogbo lọ, yóò tún bọ̀ gbilẹ̀, yóò tún bọ̀ gbòòrò sí bó ṣe gbòòrò lọ. Àní ìgbàgbọ́ mi nínú rẹ̀ yóò tún fi lè lágbára sí bó ṣe lágbára lọ. Ó Ọlọ́run ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí dídí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí dídí. Àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní kún mi fún agbára rẹ̀, àní kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí ó mú kí ìgbàgbọ́ mi kó túbọ̀ mọ́ fọ̀hún kíkà bó ṣe fọ̀hún lọ, èyí tí ìgbàgbọ́ mi ó tún fi lè jinlẹ̀ bó ṣe jinlẹ̀ lọ, èyí tí ìgbàgbọ́ mi ó tún fi lè lágbára bó ṣe lágbára lọ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Káwọ́ méjèèjì sókè, à ń lọ sí ìgbà kejì nígbà kejì. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi fi lè sọ mi dálágbára láti lè mọ borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ràn, láti mọ bà gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ràn jẹ́, láti mọ bà gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá jẹ́, àti láti di bẹ́ẹ̀ tí pé ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ràn àti gbogbo tí ń ṣe gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ẹni bí gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi nínú yóò fi lè gbilẹ̀, yóò fi lè gbòòrò, yóò fi lè agbára tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àníṣe èmi yóò fi mọ borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ pátápátá, èyí tí mo fi mọ borí gbogbo tí ń jẹ́ ogun àti ìbànújẹ́ àti gbogbo tí ń ṣe tibi, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí ọ̀tá àwọn ẹnì kọ̀ọ̀kan nípa gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó mú kí ìgbàgbọ́ mi kó rinlẹ̀, kó gbilẹ̀, kó ní gbogbo, kó lágbára, kó túbọ̀ mọ gbòòrò sí bó ṣe gbòòrò lọ, àìkó túbọ̀ mọ ga sí bó ṣe ga lọ nínú rẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé àní gbogbo tí ń jẹ́ ègún, gbogbo tí ń jẹ́ májẹ̀mú ràn, àní gbogbo tí ń jẹ́ iṣẹ́ ọ̀tá àti gbogbo ẹni kùkùn gbogbo, àní fìlẹ̀ mọ òrùn wọn run, àní fìlẹ̀ mọ lẹ́kẹ̀ wọn gbogbo gbà ọ̀kọ́kọ́ òfin ní pàtàkì lórí ayé mọ́. Bàbá ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí ó mú kí ìgbàgbọ́ mi kó tó mi láti gbà mí là. Ẹ mọ kíyèsí, tí Jésù bá fẹ́ wo, tó bá ti fẹ́ wo ẹnìkan sàn, ẹ̀yin kì í má pẹ́ lára Bátíméù, ó ní mọ̀ lọ, ìgbàgbọ́ rẹ mọ́ lára dá, ìgbàgbọ́ rẹ mọ́ lára dá. Tẹ́ bá tó wò ní báyìí, ó ní tí ìwọ gba ìgbọ́ yẹn ni pé nípa ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run, nínú Jésù Kristi, ló ti lè borí ogun, ló ti lè rí gbàlà, ló ti lè borí ègún àti májẹ̀mú rẹ. Nípa ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ló ti lè tẹ gbogbo ọ̀tá pa, ló ti lè di agbára nínú Ọlọ́run tó yẹ pé gbogbo ogun tó ń ja ayé rẹ, tó ń ja iṣẹ́ rẹ, tó ń ja ọ̀nà rẹ, tó ń ja iléèwé rẹ, yóò fi di ìlọ̀lúlú ní àtẹlẹsẹ̀ rẹ, tí ò sí nǹkan tó ṣe fún, tí ó ṣe fún ọ. Tó káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Ayérayé o, ọ̀yà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi ò fi lè gbilẹ̀, èyí tí ìgbàgbọ́ mi ò fi lè gbòòrò, èyí tí ìgbàgbọ́ mi ò fi lè ga, èyí tí ìgbàgbọ́ mi ò fi lè ní gbogbo tí ò nákàwé, tí ò dẹ̀gbẹ́, tí ò nódìwọ̀n, tó bẹ̀rẹ̀ àyè tẹ́mi fi mọ borí, tí fi mọ tẹ̀ wọ́n pa gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, gbogbo tí ń jẹ́ ọ̀tá, gbogbo tí ń jẹ́ àwọn ènìyàn, gbogbo tí ń jẹ́ àwọn ẹni ibi, ìtí mo fi mọ tẹ̀ wọ́n pa, tí sì mọ lọ̀ wọ́n lúlú, tí ò sì ṣe ohunkóhun kan tó ṣe mí bí kò ṣe wípé ògo àti ìran rere mi yọmọ wá sí mi ṣe, tí mo sì mọ ní ìrírí ayọ̀ níwájú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́, ìmísí àti agbára ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè pọ̀ ní agbára àti àṣẹ rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi ò fi lè milẹ̀ ju bó ṣe milẹ̀ lọ, tí ó fi lè rinlẹ̀ ju bó ṣe rinlẹ̀ lọ, tí ó fi lè gbòòrò ju bó ṣe gbòòrò lọ, tí ó fi lè ní gbogbo ju bó ṣe ní gbogbo lọ, àyè tí ó fi lè ga nínú rẹ̀ ju bó ṣe ga lọ, èyí tí ìgbàgbọ́ mi ní gbẹ́kẹ̀ mi nínú rẹ̀, àyè tí ó fi lè ní agbára ju bó ṣe lágbára lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ọlọ́run ayẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, èyí tí ìgbàgbọ́ mi ó fi lè gbilẹ̀, tí ó fi lè gbòòrò, tí ó fi lè lágbára tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, ègún àti májẹ̀mú ọ̀ràn, àní gbogbo ó fi di àtẹ̀pá àti àtẹ̀gbé àtẹ̀rún àní àtẹlẹsẹ̀ mi, tí kò ṣe ohunkóhun kan tí ó ṣe mí bí kò ṣe wípé àní ìran rere mi gbogbo, ayọ̀ mi gbogbo, ìṣe rere mi gbogbo, àní yọ bẹ̀rẹ̀ sí tayọ, yọ bẹ̀rẹ̀ sí farahàn, èmi ó sì mọ ní èrè òwò ẹ̀rí níwájú rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi jálágbára nínú rẹ̀ láti mú kí gbogbo ìran rere mi kó máa wá sí ìmúṣẹ pẹ̀lú ìgbàgbọ́ mi, ìyẹn tí ìgbàgbọ́ mi ó fi lè mọ mú mi lára dá láti lè mú ìran rere mi wá sí ìmúṣẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè pọ̀ ní ìgbàgbọ́ mi, nígbàgbọ́ nínú rẹ̀ láti lè mú ìran rere mi wá sí ìmúṣẹ, èyí tí ìgbàgbọ́ mi ò fi lè tó mi láti mú ìran rere mi wá sí ìmúṣẹ, láti mú ẹ̀rí rere mi bẹ̀rẹ̀, láti sọ mí dẹni tó ń ṣàṣírí ayọ̀ àti ẹni tó ní èrè láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀ ga nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní ní òjijì, èyí tí ìgbàgbọ́ mi àní yóò fi lè ní gbogbo, yóò fi lè gbìn, yóò fi lágbára, èyí tí ìgbàgbọ́ mi yóò fi tó mi àní láti lè jẹ́ ní ìgbàlà àti láti lè mú ọ̀rọ̀ rere mi wá sí ìmúṣẹ, èyí tí ìgbàgbọ́ mi yóò fi tó mi láti lè bẹ̀rẹ̀ àní àṣeyọrí ayọ̀ rere mi ní gbogbo ọ̀nà, láì mú ìjà àti ewu àti ewu kankan dání, láì sí ìdíwọ́ àjìnà kan fún mi mọ́, èyí tí èmi fi wọnú ẹ̀rí rere ayọ̀ mi lọ. Olúwa Ọlọ́run ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí ìgbàgbọ́ mi yóò fi tó mi àní láti mọ wọ, láti mọ mú ọ̀rọ̀ rere mi wá sí ìmúṣẹ, àní láti mọ ní ẹ̀rí rere ayọ̀, àní láti mọ kọ́ orin ògo orin sí Ọlọ́run alààyè, àní láti mọ wá, láti mọ ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo ní gbogbo ọ̀nà mi tí kò tún ní àgbà àti lè jí mi láàbí lè jẹ́ mi lọ́nà mọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bẹ̀rẹ̀, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A tún lọ nígbà karùn-ún. Gbọ́ tí Jésù wí, ó ní, Jésù wí fún un pé, èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbọ́, ó bá gbà mí, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ọlọ́run, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ìgbàgbọ́ mi fi lè máa sọ mí di ààyè nínú rẹ̀, tí ó sọ ìran rere mi àti ìṣe rere mi di ìyè àti èrè mi di ààyè nínú rẹ̀. Ètò pé tí ìran rere ènìyàn bá ti jẹ́ ààyè, tó bá ti wà láàyè, kò sí àní-àní, dandan ni yóò mọ farahàn. Ìṣe rere ènìyàn, dandan ni yóò mọ farahàn. Ẹ̀rí rere ènìyàn tó bá ti wà ní ààyè nínú Ọlọ́run, nínú Jésù Kristi, dandan ni yóò mọ jẹyọ, kò ní sí ìdádúró àbí ìdíwọ́ kankan mọ́. So káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìran rere mi yóò fi lè gba ìmísí ìyè, èyí tí gbogbo àṣeyọrí mi yóò fi lè gba ìmísí ìyè, èyí tí gbogbo ẹ̀rí rere mi yóò fi lè gba ìmísí ìyè, èyí tí oore ọpẹ́ mi yóò fi lè gba ìmísí ìyè, èyí tí kò fi ní sínú ipò òkú mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí gbogbo ìran rere mi pátápátá àní yóò fi lè gba ìmísí ìyè, èyí tí ò fi ní sí nípò òkú mọ́, èyí tí yóò fi lè gba àjíǹde tòótọ́ àti ọ̀dọ̀ rẹ wá, èyí tí ẹ̀rí rere mi àní yóò fi lè gba ìmísí ìyè, èyí tí kì yóò kú mọ́, èyí tí àṣeyọrí mi gbogbo àní yóò fi lè gba ìmísí ìyè, èyí tí yóò kú mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Ìran rere mi gbogbo, ó yá kó gba ìmísí ìyè pátápátá, kó gba àjíǹde tòótọ́. Àní ẹ̀rí rere mi, àní àṣeyọrí ayọ̀ mi gbogbo, ó kó gba ìmísí ìyè, ó yá kó gba àjíǹde. Ọlọ́run ayérayé, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, bàbá, yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti àkókò yìí lọ, àní kí n bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeyọrí ayọ̀ ohun rere. Ìran rere mi gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde ìdíwọ́ ìdènà fún mi lórí ìran rere mi àbí lórí àṣeyọrí ayọ̀ mi, tó bá dìde lòdì, kó bẹ̀rẹ̀ sí fara gba idà mújẹmújẹ èyí tí kò láàánú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní òjijì. Èyí kíkí gbogbo ìran rere mi pátápátá gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti ìsinsìnyí lọ. Gbogbo ẹ̀rí àṣeyọrí mi gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Ẹ̀rí rere ayọ̀ mi gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo ẹnikẹ́ni yòówù kó tó bá tún dìde lòdì, àní fún ìran rere mi láti wá sí ìmúṣẹ, àní fún ẹ̀rí rere mi láti wá sí ìmúṣẹ, àní fún àṣeyọrí ayọ̀ mi gbogbo láti wá láti di ìrọ̀rùn fún mi, ó yá kó bẹ̀rẹ̀ sí fara gba idà ikú, àní láìsí àánú kó bẹ̀rẹ̀ sí fara gba idà ikú, láìsí àánú kó bẹ̀rẹ̀ sí fara gba idà ikú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àtàgbára ni mo fi bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè.
Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti àkókò yìí lọ, gbogbo ilẹ̀kùn ohun rere, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ṣí fún mi láì mú ìnira kankan dání. Gbogbo ilẹ̀kùn àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí ṣí fún mi láì mú ìnira kankan dání. Nítorí pé a ti kọ́ wípé ẹ kànkùn, a ó sì fún yín. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ẹ béèrè, a ó sì kíni, a ó sì fi fún yín. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ilẹ̀kùn rere ló fi mọ́ ṣí fún mi, èyí tí ìwíwá kiri mi kò fi ní já sásán, èyí tí èmi fi lè máa wá tí sì fi máa rí, èyí tí èmi fi máa béèrè, èyí tí sì máa rí gbà ní gbogbo àkókò yòówù kó wù kó wù kó jẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo rere ayọ̀ bẹ̀rẹ̀ sí fi wá ayé mi rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi bá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti àkókò lọ, gbogbo tí ń jẹ́ ilẹ̀kùn rere ayọ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣí fún mi báyìí. Àní gbogbo ilẹ̀kùn rere ayọ̀ báyìí kó ṣí fún mi báyìí. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ọmọ. Ayérayé o, ìwọ Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí ẹni ìwọ tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá, gbé wọ̀ mí lójijì. Ó bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀. Gbogbo ilẹ̀kùn rere ayọ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣí fún mi báyìí. Gbogbo ilẹ̀kùn rere ayọ̀ báyìí, àyè kó bẹ̀rẹ̀ sí ṣí fún mi báyìí. Gbogbo ilẹ̀kùn àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí ṣí fún mi. Ọlọ́run ayérayé, gbogbo tí ń ṣe ohun rere, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ, kó bẹ̀rẹ̀ tọ̀ mí láti mọ kàn mí lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe ohun rere, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá sí láti mọ darapọ̀ mọ́ ayé mi. Gbogbo tí ń ṣe ohun rere, kó bẹ̀rẹ̀ tọ̀ mí láti mọ darapọ̀ mọ́ ayé mi. Àní gbogbo tí ń ṣe rere mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì mú ìyàkọ̀dá ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, àní yóò fi bẹ̀rẹ̀ pẹ̀lú láì mú ìyàkọ̀dá ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá o. Olúwa gbé wọ̀ mí lójijì. Àní gbogbo rere mo yà kó bẹ̀rẹ̀ sí mú sí mi sí àmúni àkàndá, kó bẹ̀rẹ̀ sí wá sí mi sí láì múni àkàndá ni. Àní oore rẹ̀ gbogbo ya kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gbogbo ilẹ̀kùn rẹ̀ kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́. Àní wíwá kiri mi, àní kó bẹ̀rẹ̀ sí di rírí báyìí. Àní kíkan ilẹ̀kùn mi, àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ ṣíṣí báyìí. Àní bíbéèrè mi, àní kó bẹ̀rẹ̀ jẹ́ tẹ̀wọ́gbà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, òní ní 29, ọ̀la ní 30, ọ̀túnla ní 31, oṣù parí nìyẹn. Látọ̀la lọ, a ti wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù. Tó bá ti di ìjọ 3, ìjọ 4 àbí ìjọ 3 sísìn, a ti wọnú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Yẹn pé a ti wà nínú ìyìn ọjọ́ 5, ìjọ 2 tó parí oṣù àti ìjọ 3 tó bẹ̀rẹ̀ oṣù. So, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìran rere mi, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o láti inú ọ̀rọ̀ mímọ́ wá. Ètò pàtí kọ́ ní pàtí pé kí n béèrè, màá sì rí gbà. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí farahàn fún mi láti ìsìn lọ. Gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìran rere mi, gbogbo tí ń ṣe rere mi, ọ̀yá, bẹ̀rẹ̀ fífarahàn fún mi wọnú ayé mi láti ìsìn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Wọ ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o láti inú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ètò ìpọ́nlọ láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè lọ. Ọ̀yá, mo pàdé àṣẹ, gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, ẹ̀rí rere ayọ̀ mi gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá báyìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí farahàn fún mi kó bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá. Bẹ̀rẹ̀ sí farahàn fún mi kó bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá. Bẹ̀rẹ̀ sí farahàn fún mi kó bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí farahàn fún mi kó bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá. Gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, ó wà ní orúkọ Jésù, mo pa láṣẹ o. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní ọjọ́ àwọn ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta la wà yìí o. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí wọnú ayé mi wá. Àní òní ló kù ọjọ́ 3 tí oṣù kan oṣù kẹta fi kọjá lọ. Gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi, gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, ìgbéga mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Àìbẹ̀rẹ̀ fún ẹ̀hàn láti ìsìn lọ, bẹ̀rẹ̀ sí wọlé láti máa bẹ̀rẹ̀ sí fún láti ìsìn lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo oore ayọ̀ mi tó kù nínú oṣù kẹta yìí, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Ìwọ oṣù kẹta, mo pa ní àṣẹ ni, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ire ayọ̀ mi tó wà nínú rẹ, ọ̀yá, bẹ̀rẹ̀ sí pọ̀ lé mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àṣẹ ni, kì í ṣe àbá, a ò gbọ́dọ̀ kó lọ.
Bó ṣe ń kọjá lọ, ò gbọ́dọ̀ kó lọ. Gbogbo tí ń ṣe ìrere mi, ire mi, ayọ̀ mi nínú rẹ, ìwọ oṣù kẹta, ìdálábàá mọ́ pálí àṣẹ, ò gbọ́dọ̀ kó lọ. Ọ̀yá, kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ oṣù kẹta, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní mo pálí àṣẹ mi ọ̀dà lábàá o, nítorí pé nípa àṣẹ àti agbára Ọlọ́run àní ni ó fi wà, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè nílẹ̀ ọjọ́ òní fi mọ́. Èmi náà wá pálí àṣẹ fún nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ire mi tó kù nínú rẹ, gbogbo tí ń ṣe àṣẹ mi tó wà nínú rẹ, gbogbo tí ń ṣe ìgbéga mi àti ìran rere mi tó wà nínú rẹ, ò gbọ́dọ̀ kó lọ. Ní orúkọ Jésù, yà kó lé mi lọ́wọ́ báyìí. Àní bí ọjọ́ yà kó lé mi lọ́wọ́. Àní èmi ọ̀dà lábàá mọ́ pa ní àṣẹ ni. Ó yá, kó gbogbo tí ń ṣe ire mi tó wà nínú rẹ lé mi lọ́wọ́. Gbogbo àṣẹ mi tó wà nínú rẹ, yà kó lé mi lọ́wọ́. Gbogbo ìgbéga mi tó wà nínú rẹ, yà kó lé mi lọ́wọ́. Àní bó ṣe ń kọjá lọ, àní ò gbọ́dọ̀ kó ọ̀kankan nínú àwọn tí ń ṣe ire mi lọ. Àṣẹ ni mo pa ní orúkọ ṣe, àkó gbogbo tí ń ṣẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Nítorí pé àti kọ́ nípa tèmi pé àní ọmọ aláṣẹ mi ṣe kémi pàṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ wọn lọ́wọ́ àlàyé. Ìyẹn mo pa láṣẹ tó pé iṣẹ́ ọwọ́ náà là ń ṣe, ìwọ ló ń ṣe. Ìwọ oṣù kẹta, ní orúkọ tó gbogbo tí ń ṣe ìpín mi, ire mi, ìgbéga mi, àṣẹ mi tó wà nínú rẹ, ó yá, kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ àṣẹ àní àní agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ jẹ mí ní gbèsè ohun rere? Ẹ̀yin wo lẹ ṣe kí ni lẹ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀? Èmi ò fẹ́ mọ ibi tẹ́ wà, ìfẹ́ mẹni tẹ́ ń ṣe. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run àrà, èmi náà pa ní àṣẹ láì sí àní àní àbí tàbí ṣùgbọ́n kankan. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè ire ayọ̀ mi fún mi. Ibi yòówù kó wù kẹ́ wà, ohun tó máa mú yín tẹ́ẹ̀fì sáré tètè láti wá san gbèsè mi fún mi, ọ̀yá, àníkọ́ bẹ̀rẹ̀ sí dé bá yín báyìí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, èmi ọ̀dà lábàá omi náà parí àṣẹ ìmọ̀ wọnú àṣẹ àtagbára Ọlọ́run alààyè lọ. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere ayọ̀ láti àkókò lọ, ó yá, ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ san gbogbo gbèsè ayọ̀ mi fún báyìí. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ san gbèsè ayọ̀ mi báyìí. Ohun tó máa dé bá yín tẹ́ fi sáré tètè láti wá san gbogbo gbèsè ayọ̀ mi fún mi, ó yá, ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sí sílẹ̀ sí báyìí, àkọ́bẹ̀ sí dé bá yín báyìí, wọ́n bẹ̀ sí báyìí. Èmi ò ro bí sí yín o, ṣùgbọ́n ohun tí mo sọ ni wípé àní gbogbo gbèsè oríire ayọ̀ tẹ́ jẹ mí yẹn, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí san pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ó yá, ohun tó máa ṣẹlẹ̀ sí yín tí ìyẹn yóò fi ṣe àní tẹ́ fi sáré tètè kàbàkàbà àní láti wá san gbogbo gbèsè ayọ̀ mi fún mi, nítorí pé àní ẹ̀gbọ́rọ̀ bóṣù, ẹ̀gbọ́rọ̀ mú bóṣù kankan, oṣù kété ẹ̀gbọ́rọ̀ gbé lọ. Ó yá, àní kó jẹ́ báyìí báyìí sí lọ. Ó yá, máa san gbèsè ayọ̀ mi fún mi báyìí, báyìí san gbèsè ayọ̀ mi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run láti ibi mímọ́ wá àti láti Síónì wá, mo súre fún yín, ọ̀run súre fún yín. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Mo súre fún yín, ọ̀run súre fún yín. Ogun kan kò ní pátágbá ti jà yín mọ́. Gbogbo tó Jésù gba ayé yín, Ọlọ́run wá, Ọlọ́run wọ̀nà àbáyọ sí i. Gbogbo tí ó nídìí ìyè nínú ayé yín, Jésù jí wọn dìde. Bóyá ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, nítorí pé kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi alátìlẹ́yìn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí láti ibi mímọ́ wá àti láti Síónì wá, mo súre fún yín. Àní mo súre sínú ayé yín, ọ̀run súre fún yín, ọ̀run súre sínú ayé yín àti gbogbo tí ń ṣe tiyín pátápátá. Ọ̀run ṣe rere gbogbo ṣí fún yín ní orúkọ Jésù Kristi. Ìdààmú ò sì fún ayé yín mọ́, ìpọ́njú ò sì fún ayé yín mọ́, ayé yín ò mọ nira mọ́. Gbogbo tó ń jẹ́ ṣùgbọ́n ayé yín, Ọlọ́run bá pàdé pẹ̀lú pátápátá láti àkókò yìí lọ. Àní gbogbo tó nídìí yìí nínú ayé yín, Jésù jí gbogbo wọn dì láì kò síbi kankan, kò tún sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí ìnira kankan fún yín mọ́ láti àkókò orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, ẹ á mọ jíṣà yomi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, ẹ á mọ jíṣà yomi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, ẹ á mọ jíṣà yomi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, ẹ á mọ jíṣà yomi fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin wo lẹ ń fogun ja ayé mi, tẹ́ fogun ja iṣẹ́ mi? Ẹ̀yin wo lẹ ń fogun ja ìran mi, tẹ́ fogun ja àṣeyọrí mi? Ẹ̀yin wo lẹ sọ wípé èmi ò ní ní ẹ̀rí rere ayọ̀ nígbà tá a kọ́ nípa tèmi wípé ire àti àánú yóò mọ tẹ̀mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo? Àti kọ́ nípa tèmi pé ó ti tẹ́tẹ́ bòjẹ́ sílẹ̀ níwájú mi, ó ti da òrùlé mi lórí, ó ti fa àgọ́ mi sí pápá ní ìṣojú àwọn ọ̀tá mi. Ẹ̀yin wo lẹ wá sọ wípé ẹ̀yin lẹ ń fogun ja ayé mi, tẹ́ fogun ja iṣẹ́ mi, tẹ́ fogun ja ìṣeré mi, wípé kí n mọ́ ní ire ayọ̀? Kò sí àní-àní tàbí ṣùgbọ́n, bí ìrọ̀jò ní ṣe mọ́, ibikíbi tẹ́ bá kù sí, ẹ kú dànù. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ ń fogun jà ayé mi? Ẹ̀yin wo lẹ ń fogun jà iṣẹ́ mi? Ẹ̀yin wo lẹ ń fogun jà ìrere mi gbogbo? Àní àṣírí ayọ̀ gbogbo àti ẹ̀rí mi gbogbo. Ooo, nígbà bàtà ti kọ́ nípa ti tèmi wípé ọtẹ́tẹ́ bó jẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi lórí lórí aago mi sì kó àkùnwọ́n sílẹ̀. Nítòótọ́ ire àtàní ọmọ tọ̀mí lẹ́yìn mi kì yóò ṣaláì ní ohun kankan. Àní mi sì mọ Olúwa lógo. Ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, ibi yòówù kó wù kẹ́ ẹ lè wà, ibo lẹ kù sí lórúkọ Jésù, ẹ kú dànù, àní ẹ kú dànù, mo ní ẹ kú dànù, àní ẹ kú dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ bóun ni ẹbí rẹ̀ ti jẹ́, ó yẹ ẹ kú dànù, ẹni ó kò yẹ ẹ kú dànù ní orúkọ Jésù, mo ní ẹ kú dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run títóbi rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, ìwàláyé rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ nínú ilé, ìjókòó tó mọ fọ bó ti fọ lọ, jókòó mọ farahàn bó ti farahàn lọ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwàláyé àti títóbi rẹ, Ọlọ́run ayérayé, ọ̀yá jókòó tó mọ farahàn bó ti farahàn lọ. Ohùn rẹ, jẹ́ ká tó mọ gbóhùn rẹ bá ṣe ń gbóhùn rẹ lọ, wàá tó mọ bá wa sọ̀rọ̀ bó ṣe bá wa sọ̀rọ̀ lọ, wàá tó mọ jẹ́ olùdarí àtàlákòóso gbogbo ní bó ṣe jẹ́ lọ. Títóbi rẹ, wàá tó mọ fi hàn bó ṣe fọ̀rọ̀ lọ, wàá tó mọ jẹ́ Ọlọ́run alààyè, ìwọ Ọlọ́run tó lórí nínú bó ṣe jẹ́ lọ. Ọ̀yá gbogbo mẹ́rin ní àti gbogbo àyíká àtàgbé Olúwa pátápátá, gbà pátá fún ògo rẹ, rà pátápátá fún ògo rẹ. Ọlọ́run iná ẹ̀mí mímọ́ rẹ, jókòó bá ojú ní bó ṣe jẹ́ lọ. Jésù Kristi, wàá tó mọ jẹ́ agbára ìwà láàyè rẹ bó ṣe jẹ́ nínú ẹ̀ lọ. Àníkẹ́ bó ṣe jẹ́ nígbà wọn ni, ọ̀yá tó mọ jẹ́ agbára ìwà láàyè bó ṣe jẹ́ lọ. Ọlọ́run ayé, wàá tó mọ jẹ́ agbára ìwà láàyè bó ṣe jẹ́ nígbà wọn ni. Ọ̀yá fi títóbi agbára rẹ hàn, jẹ́ gbogbo kó tó mọ jẹ́ tinú ẹ̀, ká tó mọ ní ẹ̀rẹ̀ nígbà ṣe ní lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Yẹ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lérò ká gbogbo ayé lákùtíbì kan ò lọ́lá orúkọ rẹ. Àjùlọ bàbá àgbà, bàbá mi àtọlọ́run mi ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ, Ọlọ́run òtítọ́, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ. Ayérayé bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Láì ṣàtúnwá asán kan, gbogbo ògo yìí ládàpọ̀ wa, gba ọpẹ́ àti ìyìn. Ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun láwọ̀ láti ọ̀la ní orúkọ Jésù Kristi ọba, jẹ́ ká rọ agbára rẹ̀. Èyí wa kó jẹ́ tẹ́wọ́gbà níwájú rẹ̀, kí gbogbo ògo sì jẹ́ tiwọ Ọlọ́run alààyè. Ògo ni fún orúkọ rẹ pé o ti ṣe èyí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, àti àwa tá à ń gbé nígbà àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ọ̀yà kọ́ bẹ̀ sú, ọbẹ̀ sú òsínú ayé wa. Ó mú ayé nìkọ̀ọ̀kan wa wọnú ògo rẹ̀ lọ. Ó jí ohun gbogbo tó ti dòkú dìde nínú ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ Jésù Kristi, ó wá sí ìmúṣẹ nínú ayé nìkọ̀ọ̀kan wa. Ayé ẹnìkọ̀ọ̀kan wa kò tún mọ ìkorò mọ́. Ayé ẹnìkọ̀ọ̀kan wa gba àjíǹde. Iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa gba àjíǹde. Àwa tá à ń lọ iléèwé, iléèwé wa ó gba àjíǹde. Àní kò tún sí okú, kò tún sí àrùn, kò tún sí wàhálà, kò tún sí ìdààmú, kò sí ìjákulẹ̀, kò sí àṣetì fún ayé ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ṣùgbọ́n ẹ̀rí rere ayọ̀, ìgbéga ayọ̀, ìgbéga ọ̀tun, àṣírí ayọ̀, ohun rere, ìrere ìmúṣẹ, ìran rere gbogbo, ó di ìpín ẹnìkọ̀ọ̀kan wa báyìí. Ní orúkọ Jésù Kristi, ó di ìpín ẹnìkọ̀ọ̀kan wa. A sì jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára Ọlọ́run rẹ̀. A jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní báyọ̀, tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní kí kú oríire. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run wa láàyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún orúkọ.